Ọmọ Yorùbá, a kú oríire. Ìròyìn ayọ̀ leléyìí. Tí n bá sọ fún yín pé ìròyìn ayọ̀ ni, ẹ mọ̀ pé ìròyìn ayọ̀ ni. Mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé lásìkò tá a wà yìí, information kan ló sáré jáde tàbí láti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ sí i. So fún ìdí èyí, ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tí ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé, nítorí wípé ìròyìn ayọ̀ ti délẹ̀, ó ti sọ̀kalẹ̀ báyìí. Ah! Èmi nìkan ló yé tí mo fi ń sin bàbá, èmi nìkan ló yé tí mo fi takú pé Yorùbá Nation gbọ́dọ̀ bọ̀ sí tó yà mọ̀ kó máa bọ́ sí ni. Ọmọ Yorùbá, àdúrà wa ti gbà. Àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí. Ẹ gbọ́ mi, àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ báyìí báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ṣé mọ̀ pé Amẹ́ríkà nìkan ló sọ pé àwọn fẹ́ pín Nàìjíríà tẹ́lẹ̀? Amẹ́ríkà àtàwọn officials wọn àtàwọn officials United Nations, UN and US na the same thing. Ohun tí wọ́n bá fẹ́ ní US ní UN, ìnà gbogbo alámọ̀ yẹn be the world power. Ọmọ Yorùbá, àwọn ìròyìn ayọ̀ kan ti dé. Èyí rẹ̀ ń ṣe ìròyìn ayọ̀ wọn ni wọ́n ní ohun tí gbogbo wa lè confirm ni. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Amẹ́ríkà nìkan ló ń bá àwọn olórí burúkú Fúlàní ipò, ó ti wá set báyìí nísìnyí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ Yorùbá, ọ̀rọ̀ wa ti kọjá ọ̀rọ̀ ẹgbẹ́ tú alẹ̀ ká máa lọ mọ́ níbi tá a wà nísìnyí. Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Kódà tó bá dàbí rọ́, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́lọ́ báyìí báyìí, wọ́n ti pè wọ́n ti pe closed door meeting kan láàárín àwọn international communities, àwọn bíi àwọn tó wà present meeting yẹn tó jẹ́ international body, just like NATO tó gbọ́ mọ̀ sí NATO, WTO, G20, ICC, International Criminal Court nìyẹn o, European Union, African Union. Ìdí but wọn ò gbà kí president African Union kó wá bẹ̀. Wọ́n ní kó yan ẹlòmíì because president African Union, ẹ lọ wo Mahmood Yusuf, Fúlàní parawu ni, kò sí àní-àní. Ẹ lọ wò, ẹ gbọ́ orúkọ ẹ kẹ́kẹ́ lè mọ̀ tó máa gbé òparọ́ fún yín. Ẹ lọ wo president ẹ tó jẹ́ lórí African Union báyìí báyìí, ọmọ Fúlàní allegedly. Now wọ́n ti ṣèpàdé. Àwọn tó wá jẹ́ àbọ̀ ìpàdé yẹn lèmi fẹ́ ṣàlàyé fún yín. Ọmọ Yorùbá, àsìkò tá a wà yìí, àsìkò ayọ̀, ìdùnnú, nǹkan nǹkan la wà lásìkò tá a wà báyìí o, torí pé kí ni ohun tí ìpàdé yẹn bí, ó jẹ́ ohun tó dùn mọ́ mi nínú gan, ó jẹ́ ohun tó dùn mọ́ àwọn bàbá wa gan nínú pàápàá. So àwọn nǹkan tí ìpàdé yẹn bí òun lélẹ̀. Ẹ tí gbọ́ kankan o, eléyìí tí mo ṣe ń sọ yìí, mo ṣe ń relé èfé ni, mo sì máa là á mọ́lẹ̀ fún yín normal normal. Nǹkan mẹ́ta ni mo kó wá. Now wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ láàrin ara wọn wípé ṣé kó ṣe referendum fún wa ni àbí ká kàn go straight to 1914 document tó jẹ́ ká mọ̀ wípé automatically oníkálukú lè máa bá tiẹ̀ lọ after 100 years of that amalgamation. Expiry date wà bẹ́ẹ̀. Ìjọ ọmọ Yorùbá, Ọlọ́run nífẹ̀ẹ́ wa, torí normal normal amalgamation yẹn kò yẹ kí date wà bẹ́ẹ̀, but Ọlọ́run ti mọ ohun tó fẹ́ ṣe. Ṣẹ́mọ̀, God is the master planner. Àwa kàn ń sọ ni, Ọlọ́run gbogbo ló jẹ́ kó wá sí ìmúṣẹ. Now wọ́n ní a lè lo direct tọkọ̀ máa ṣe observation, tó máa observe everywhere everywhere, tí wọ́n á lè ṣe kí ni, wọ́n á pín gààrí fún everybody. Wọ́n ní ṣé ká lo referendum àbí kó jẹ́ direct something? Allegedly, àwọn tó fún wa ní information yìí lè fún wa ní ẹgbàá bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kọ́kọ́ wa balẹ̀.
Eléyìí ò dẹ̀ ṣe pé wọ́n ń tú àṣírí. Ẹ̀rí pé ta ni mo ti orí headline mo ti kà jáde fún yín, kò ń sọ̀rọ̀ má ẹ̀kọ́ gbọ́. Àwa ti receive àwọn intelligent kọ́kọ́ rẹ̀ tó dé. Bí mo ṣe wọ́n ní yes, ìròyìn tó gbé gan ò gbé tán, wọ́n kàn gbé àwọn ibi tó fẹ́ kọ́ gbé. Àwọn èèyàn wa ti wá bẹ̀rẹ̀ sí ní yarí. Wọ́n ní rárá o, pé a ò fẹ́ referendum, pé àwọn ò trust location 419. Wọ́n náà ò trust wọn fún referendum. Wọ́n ní tó bá ṣe àwọn international observer máa wá observe ẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe tí yóò bá lè lọ. Tó bá náà fẹ́ ṣe referendum, gbogbo wa la mọ̀ pé àwọn ará bíi wọ́n tó bá ń sọ pé rigging ìmí inú wọn, yunifásitì tó lọ bọ́ ṣe máa ń rig ló lọ kọ́. Ìmí inú wọn, ìwé tó kà, bọ́ ṣe máa ń lo àyínìke àyínìpadà òṣèlú, òun ló lọ kà. So fún ìdí èyí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, direct ni mo fọwọ́ sí. Mi ì fọwọ́ sí pé referendum, torí pé wọ́n jẹ́ ká mọ̀ wípé ọ̀rọ̀ tiwa ò tiẹ̀ nílò referendum, but tá a bá fẹ́, wọ́n lè ṣe, because we are one people. A ò kí ń ṣe combination of tribes. Ọmọ Oòduà ní gbogbo àwa tá náà fẹ́ lọ yìí. Apart àwọn, mò ń sọ̀rọ̀ lórí àwa tá a jẹ́ Yorùbá nation ní Oòduà nation. Mi ì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Biafra, mi ì kó wọn pọ̀, torí àwọn náà tí ló ń bá àwọn èèyàn wọn sọ̀rọ̀. Torí ẹ gbọ́ Ìgbò ni, tẹ bá gbọ́ Ìgbò, tẹ bá lẹ́ni tó gbọ́ Ìgbò kẹ́ni kọ́ lọ lísì sí kan tó ń sọ ẹ̀kọ́ tí mò ń sọ yìí exactly. Wọ́n ń fún àwọn èèyàn náà ní ìròyìn ayọ̀ yẹn ni. So now, lẹ́yìn tó wá sọ̀rọ̀ yẹn lọ, sọ̀rọ̀ yẹn bọ̀, sọ̀rọ̀ yẹn lọ, sọ̀rọ̀ yẹn bọ̀, ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ yẹn lọ, meanwhile, àwọn northern elders wọ́n ti jáde, wọ́n yarí, wọ́n náà ní representative Nàìjíríà, wọ́n náà ní Nàìjíríà. Allegedly, wọ́n ní wọ́n náà ní Nàìjíríà. Wọ́n ní àwọn ò fẹ́ separation. Ohun táwọn bá sọ, gbogbo ọmọ Nàìjíríà ló sọ. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ẹ bá wa kọ sí comment section. Ẹ bá wa fi Sa'ad Abubakar yẹn tó pè lẹ́tọ̀ tí ẹ bá fi síbi tó bá belong sí. So ẹ láéláé, ẹ̀yà kan ò lè lọ Nàìjíríà yìí jì lẹ́gbẹ̀ẹ́ kan Nàìjíríà yìí. Ẹ ṣáà ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, torí pé ó mọ̀ pé tí Nàìjíríà bá pín lè ní gbogbo àwọn nǹkan tóun ti fagídí ní nílẹ̀ Yorùbá, ó ti lọ automatically. Sọ pé ó ti lọ. Mi ì sọ àwọn nǹkan tó wà documented o, bíi oil well nǹkan nǹkan táwọn sultan wọn tí wọ́n ní, automatically ilẹ̀ Yorùbá máa withdraw ẹ̀ kúrò ní possession wọn. Lára àwọn nǹkan tó jẹ́ kí wọ́n fẹ́ support ẹ̀ yìí, kò ṣe pé wọ́n nífẹ̀ẹ́ wa, ní ìfẹ́ wa bò ó. Wọn ò lè nífẹ̀ẹ́ wa káwọn ọmọ wọn máa pa wá kọ́ máa wù náà. So kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò wá tán síbẹ̀ yẹn o, ọmọ Yorùbá, kò tán síbẹ̀ yẹn rárá o. Now, wọ́n ní àwọn receive àwọn petition kan àtàwọn video evidence tó wá jẹ́ káwọn gan rí, káwọn come to conclusion pé sẹ́ Nàìjíríà gbọ́dọ̀ pín. Allegedly, wọ́n ní Nàìjíríà gbọ́dọ̀ pín tipátipá tìkúùkù, pé because àwọn nǹkan táwọn ń gbọ́, táwọn ń rí, tí àwọn tó jẹ́ CIA and other securities tó wà ní Nàìjíríà, tó jẹ́ workers, àwọn update tó ń fáwọn nípa Nàìjíríà, ó jẹ́ káwọn mọ̀ wípé oníkálukú máa lọ níbi ó ní solution tó wà. Wọ́n ní because tí wọ́n bá pín wa, ẹ gbogbo tó ń ṣẹlẹ̀ yóò lè kò lè stop, because tó bá pín wa, Fúlàní will be nowhere to be found. Meanwhile, Yorùbá, Igbo àti Haúsá ni wọ́n so papọ̀, Fúlàní náà síbẹ̀. So that is why they have always been the one blocking this separation, division of the team. Àwọn kan náà, ẹni tó ń sọ pé ká má pín, ká má bínú lọ, òun ló ń gbèjà àwọn tó ń pa wá, ló gbèjà àwọn tí wọ́n ń kidnap wa. A máa sọ pé tó bá bá wọn jà, Ọlọ́run ló ń bá jà. Look at that mentality.
Àwọn èèyàn ń pa wá, ẹ̀ rí kankan ṣe sí. The only thing tí ẹ tún máa, the only thing tí a tún sọ jáde lẹ́nu ni wípé àwọn tó ń pa wá o, ìjọba ò gbọ́dọ̀ pa wọ́n, wọn ò gbọ́dọ̀ fìyà jẹ wọ́n, ẹ wọn ò gbọ́n ni wọ́n. There is no ignorance in law. Kò sí nǹkan tó kan òfin pẹ̀lú pé o ò mọ̀ sínú ẹ̀, kò sínú òfin. Ẹ̀yìn kò tẹ́wọ́ kọ́ bẹ́ẹ̀ bomi sí, kó fomi lù ú normal. Now, wọ́n ní àwọn tó fún wa ní information yìí, wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní pariwo síta wípé gbogbo táwọn Sultan Sokoto ṣe yẹn o, àwa ọmọ Yorùbá a ò mọ̀ kankan nípa ẹ̀ o. Wọn ò dẹ̀ kí ń ṣe representative àwa ọmọ Yorùbá. The only representative ta ní láti bẹ̀rẹ̀, ta dẹ̀ tún sì ní dì sí, òun ni bàbá wa emeritus merited intelligent professor, Professor Adébánjí Akíntóyè, àti bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. And wọ́n dẹ̀ láwọn tó pọ̀ tó bá wọn ṣiṣẹ́ bíi YSDM, Ìfẹ́lódùn, Ìrù Ẹkùn, Oòduà World Media, Secretariat. Gbogbo àná la rí. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí ní bá a kọ sí comment section wípé a ò mọ̀ wọ́n rí o. Ohun tó ń sọ yẹn, wọ́n ń sọ sápò ara wọn ni o. Kò sí nǹkan tó kàn wá, àwa ò dẹ̀ rán wọn níṣẹ́, a ò mọ̀ wọ́n rí. Lára àwọn terrorist tó ń pa, lára àwọn leader tó ń pa wá nìyẹn, lára àwọn bàbá ìsàlẹ̀, àwọn ajínigbé agbénipa tó ń pa wá tá à ń complain fún yín, lára àwọn ni. Ẹ̀yin náà mọ̀ dáadáa ní gbogbo àwọn tẹ̀rí tọ́jú òkú yẹn. Can you imagine? Kábíyèsí Elédùmarè, ah, máa ṣe o. Now, nígbà tó sọ̀rọ̀ ẹ lọ sọ̀rọ̀ yẹn bọ̀, wọ́n wá fún àwọn bàbá wa ní 7 days, ọ̀sẹ̀ kan. Wọ́n ní kó padà sílé, kó lọ sọ fáwọn locals, bí àwọn tó wà ní gbèríko, tó wà nínú abúlé, tó wà ní ìlú òkè, nǹkan nǹkan tó jẹ́ pé wọ́n lè má láǹfààní láti gbọ́ kíní wa yìí. Wọ́n ní kó lọ sọ fún wọn, kó gbọ́ opinion everybody pé ṣé gbogbo wa la fọwọ́ sí pé kí ilẹ̀ Yorùbá kúrò lára Nàìjíríà, pé because tá a bá fi lè kúrò, a lè padà mọ́. Tá a bá lè máa padà gan, a máa wá dàbí second citizen, a dàbí second class citizen, a dàbí refugee nílùú bàbá wa. Pé sódì ẹ̀fọ́ kí àwọn bàbá wa kó lọlé, kó lọ bá àwọn èèyàn wa láti jẹ́ kó mọ̀ wípé ìgbésẹ̀ báwọn báyìí ti ń lọ o. Ṣé kí àwọn àjọ àgbáyé, àwọn international communities, ṣé kó dá dúró ni àbí kó tẹ̀síwájú? Wọ́n tó bá lè ti ṣe tán, kó gba consent letter, kó gbà wá fáwọn. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé àwọn máa pín náà ni, but it has to be done, it has to be official, it has to be. Òun ni clearance letter tí wọ́n ní kó lọ gbà wá. Wọ́n ní ká lọ rò dáadáa, go and think about it, ká fáwọn ní feedback after 7 days. So now, ọmọ Yorùbá, gbogbo ala ti gbọ́ nǹkan tó ń lọ báyìí. Ẹ já bẹ̀rẹ̀ sí ní fi àdúrà fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, fi ran bàbá Akíntóyè lọ́wọ́, fi ran olóyè Sunday Igboho lọ́wọ́, fi ran gbogbo àwa media lọ́wọ́, torí ibi tọ́rọ̀ wá dé nísìnyí, bí ìgbà pé a ti gba òmìnira ni. Kọ́lọ́hún má wá alátakò olùdínà, kọ́lọ́hún má gbé pàdé wa láàárín àwọn tí wọ́n tébù ọ̀rọ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Kílẹ̀ Yorùbá ráàánú gbà, káwa náà ráàánú gbà. Gbogbo àwọn fídíò tẹ́ rí tí mo máa ń ṣe lẹ́kọ̀ọ̀kan yẹ́, ó níbi tó máa ń lọ. Mo fi Ọlọ́run búra fún yín, ó dẹ̀ níṣẹ́ tó ń ṣe. A lè máa fi gbẹnu sọ̀rọ̀ bíbá yìí, bọ́tẹ́ ẹ̀yẹ wa, ẹ pín fídíò, ẹ jẹ́ kó dé gbogbo tó mọ̀ ìgbà káàkiri àgbáláyé. Ẹ jẹ́ kó mọ̀ wípé gbogbo wa láti jọ ṣiṣẹ́ papọ̀ nísìnyí. Ẹ já bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section ìdí tá a ṣe fẹ́ kúrò lára Nàìjíríà. Ẹ bá wa kọ síbẹ̀. I swear down, ó níbi tí fídíò yìí lọ, mi fẹ́ fi gbẹnu sọ̀rọ̀ ní o. Ẹ bá wa kọ sí comment section, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé gbogbo àtọmọdé àtàgbà Àtẹni tó ń sọ̀rọ̀ tí wọ́n wò lórí media yìí, ìyẹn Max TV, gbogbo ala fọwọ́ sí wípé kóníkálùkù máa lọ nílò ẹ̀. Ohun tẹ́ fẹ́ ṣe, a fọwọ́ sí, because ah, ó mà ṣe o, kábíyèsí lójú náà. Ọmọ Yorùbá, àánú la rí gbà, àánú ni, grace. Àdúrà wa ń ṣe ni pé kórí má wàá tako ilẹ̀ Yorùbá, torí àwọn olórí burúkú, àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, kò sára tí wọ́n lè dá. Ẹ jẹ́ ká jẹ́ kó wà ní comment section wípé anything tó bá ń sọ, àwa ò mọ̀ wọ́n rí, àwa ń rí wọn bí àwọn terrorist tó wá ń pa wá náà, bó ṣe múra yẹn náà lọ ṣe múra, kó lè já àwọn ni, we don't know, but we are going. Enough is enough. Ẹ mọyì ọmọ Yorùbá tí wọ́n ti pa ni, ẹ mọyì ọba aládé tí wọ́n ti pa ni, ẹ mọyì olóṣèlú tí wọ́n ti pa ni. Inú oṣù tá a wà ẹ̀ta ìṣẹ̀mú 2026 yẹn, ẹ mọyì àwọn èèyàn tí wọ́n ti fẹ̀mí wọn ṣòfò. Ẹ wọ́n tún wá bí wá, a tún gbọ́ pé wọ́n bí àwọn bàbá wa ní ìbéèrè kan. Wọ́n ní ṣé kọ́kọ́ get rid of Sharia ni àbí kọ́ pín wa? Because gbogbo problem tá à ní, Sharia ló bí, Sharia òun ló bí. Báwo ni state ṣe máa wà tá a máa lo òfin méjì? Sharia is like a coup in disguise. Tó bá ní kémi sọ o, màá ní Sharia ó dàbí ìdìtẹ̀gbàjọba ni, torí ìlú tí Sharia bá ti ń ṣiṣẹ́, constitution ló yẹ ti wà suspended. Àwọn ló máa ń suspend constitution? Àwọn army ní tó bá take over, àwọn ológun. Tí Sharia bá dẹ̀ ti bẹ̀rẹ̀ ní iṣẹ́ sí yẹn, our main bó tẹ̀lé pé Nàìjíríà constitution wa ló gbádùn, bí ó ṣe gbádùn tó, ó sì better ju Sharia lọ. Ẹ̀yin náà ẹ̀ wò, níjọ́ tẹ ti ń gbọ́ pé wọ́n ń gé wọn lápá, wọ́n ń gé wọn lẹ́sẹ̀, ọmọ Fúlàní mélòó lẹ́rí tó gé lápá? Ọmọ Fúlàní mélòó lẹ́rí tó gé lẹ́sẹ̀? Wọn ò ní ẹ́ bá ṣe láéláé. Òun là á ṣe sọ fún yín pé jihad dẹ̀ ń pariwo yẹ, irinṣẹ́ àwọn Fúlàní ni. Àníkẹ́ má ṣe Islam. Islam is a very good religion, is a loving religion, but àwọn tó represent ẹ̀sìn yẹn ní Nàìjíríà, even in all Africa, ẹ jàǹdùkú ni wọ́n. Ohun tí ogbọ́n máa jẹ ló ń wá, àdàlú ló pọ̀ nù wọn. Not all of them, about 90, 92 to 95 of them, àdàlú ni wọ́n. Ẹ̀yin náà wo Àsárí Dòkúbọ̀ tó fi tipátipá di mùsùlùmí, bóyá nítorí owó ni, bóyá no, because Christian ní right from time kó tó change sí Islam, kò dẹ̀ kẹ́ anybody. Ẹ wo àwọn ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ́ ẹ̀sìn yẹn lágbára gan, kábíyèsí Elédùmarè. Ẹ gbọ́n tó ń sọ jáde lẹ́nu ẹ́, kéèyàn máa fi ẹ ìwọ ló pa àwọn kan, ìwọ ló ń pa àwọn kan, ìwọ ló máa pa àwọn kan, kéèyàn kan máa fi irú yẹn ṣayọ̀yọ̀, nǹkan burúkú ni. Kódà kò ń ṣe nǹkan tó yẹ kó máa gbọ́ láwùjọ àwọn èèyàn gidi. Irú èèyàn bí Àsárí Dòkúbọ̀ yẹn gan kò yẹ kó sì máa wà láàárín àwọn èèyàn gidi. Wọ́n tún fi jọba lù wọn. Bẹ́ẹ̀ ni ìgbà tó yẹ pé olójú kan lọ bá lu afọ́jú, ẹ́ olójú kan òun lọ bá lu àwọn afọ́jú. Nísìnyí báyìí, ìjọ 7 lọ fún wa, ìjọ 7 tí wọ́n dẹ̀ fún wa yìí nísìnyí, after that 7 days, kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Ọmọ Yorùbá, ẹ ṣáàjà lọ gbáradì. Èmi ò ní fi gbẹnu sọ̀rọ̀, ẹ já lọ gbáradì. Ìwọ tó ti rò pé Yorùbá Nation ò lè bọ́ sí mọ́, súnmọ́ bí kó wá wo tó fẹ́ ṣẹlẹ̀ láìpẹ́ yìí, kó wá wo ọ̀nà àrà tọ́lọ́run tó fi gbé wá fún wa. Àwọn tó fẹ́ ràn wá lọ́wọ́ ni wọ́n tó ń bẹ̀ wá, wọ́n tó ń kẹ́ wa, ẹ sọ́yìn ẹ kéde kan. Ẹ mọ̀ pé ẹ̀fẹ̀ jẹ́ ká pín, ẹ lè fìyà jẹ wá, ẹ̀ ń fìyà jẹ wá, a ò bínú. Ẹ tún jí wa gbé, a wá bínú díẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pa wá. Ta ló máa yín lè kanná tí ò ní wú, tí ò ní jó wọnú ara? Kò sí, kò sí.
Ẹni tó máa ya, ẹni tó máa bu, kò sẹ́ni tó máa bu oyin sí lẹ́nu tó máa kọ́kọ́ ba ojú jẹ́ láyé, kò sí. Fún ìdí èyí, ẹ bá pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. Kódà mo sáré jáde wá ṣe fídíò yìí, owó kúrò tó jẹ́ pé ẹ̀yin tẹ́ mọ̀ mí dáadáa, tẹ́ bá wo countenance mi, ẹ̀kẹ́ tí pé mi ò wá okay, but I just have to come and do this. Ẹ má jẹ́ kí olóṣèlú kankan fowó ráyè. Tó bá jẹ́ referendum yìí la fẹ́ padà ṣe, ó túmọ̀ sí pé house to house awareness ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti wákà láti báyìí báyìí lọ. Kọ́lọ́ ń ṣàánú. Tó bá jẹ́ pé bá ti àwa náà ní tìjẹ̀dá lọ́wọ́ ni táàrà àwọn èèyàn support wa àti àtàná yẹn ni màá ti pe meeting. Ó yá, ẹ̀yin tí ń báyìí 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 báyìí, ta ní kẹ́ dúró lé tẹ́lẹ̀, ẹ lọ sọ torí èmi omi ìfẹ́ lómi o. Group tèmi, house to house awareness wa continue, kò fọ̀gbà wọn dúró, but a kò dí àwọn tó ń ṣe kù ní torí financial purpose. Nísìnyí báyìí, àwa ní choice mọ́ o. Gbogbo àwọn ta ti ní kọ́ lọ jókòó torí kò sówó, a ní láti mọ bá ṣe máa fi kéde, bá ṣe máa support wọn, so that gbogbo à lè bọ̀ sí ìgbèríko lẹ́ẹ̀kan náà. Àwọn tó wà ní ṣẹ̀mọ̀, tó wà nínú igbó, tó wà ní ìtòsí igbó, tó wà lábúlé, ọ̀pọ̀lọpọ̀ wọn lè máa mọ̀ bọ̀. Tá a bá lọ ṣàlàyé fún wọn, tá a múwèé, tá a play fídíò fún wọn, tá a jẹ́ kó mọ̀ nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, pé bẹ́ẹ̀ ṣe máa ń dìbò náà ni wọ́n ṣe é ṣe bọ̀ báyìí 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 báyìí. Gbogbo ayé ló mọ̀ wípé tó bá ṣe referendum yẹn with integrity, tó bá ṣe pẹ̀lú transparency, ọmọ Yorùbá máa lọ. But àwọn tí wọ́n jẹ́ lórí wa, ìjẹgúdújẹrá ni wọ́n. Ẹ̀yin náà, wọ́n sọ fún wa pé one Nigeria, one Nigeria, one Nigeria. Bàbá Tinubu pàṣẹ, wọ́n ní gold, wọ́n ní ibi tó ti máa mine gold, wọ́n ní gbogbo gold tó wà ní Haúsá, kò ṣe ti ilẹ̀ Haúsá nìkan o, fún gbogbo Nàìjíríà ni o. Àwọn Haúsá bá, àwọn Fúlàní bá yarí, wọ́n ní láéláé, refinery tó fẹ́ ṣe, ilẹ̀ Haúsá ni wọ́n gbọ́dọ̀ ṣe sí, pé torí pé Zamfara bọ̀ ọ́sàkà, àwọn state ni wọ́n ní kinní yìí. Ṣùgbọ́n epo tiwa, ìwọ tó wà ní Sokoto, o lè ní 27 oil well ní state kan náà, àwọn state tiwa. Ẹ́ o mọye oil well tó ní Sátánì Sokoto, o mọye oil well tí wọ́n nìkan ní. Ẹ́ báwo ló ṣe jẹ́ tiẹ̀? Owó ń wọlé láti ibẹ̀ yẹn, o tún ranjú mọ́ gold, ẹ tún ranjú mọ́ californium, ẹ ranjú mọ́ rhodium, ẹ ranjú mọ́ lithium, ẹ ranjú mọ́ gold, diamond, gbogbo ẹ̀ kò kúrò lójú yín. Ẹjọ́ gbogbo yín kọ́ o, ìjọba ló fàyè gbà ẹ́. Nígbà tó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń control àwọn ọmọ yín tó wà bẹ́ẹ̀, right, tọ́jọ́ tí wọ́n jẹ́ Fúlàní right from time, ẹ̀yin lẹ̀ ń control wọn. Ohun tẹ́ bá ní kó ṣe ló máa ṣe, ohun tẹ́ bá ní kó ṣe, wọn tó bẹ́ẹ̀ kọ́ ṣe. Èmi mo sọ bẹ́ẹ̀ fún wọn, tó bẹ́ẹ̀, wọn tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀ láti tó bá ní kó ṣe. So ta ni wọ́n ń tàn? Ta ló ń tanra ẹ̀? Ta ló ń tọ̀yàn ẹ́? Ọmọ Yorùbá, gold yẹn ò ṣe tẹ́ everybody, but epo tiwa ti gbogbo Nàìjíríà ni. Abẹ́kọ̀ àwọn natural resources tí wọ́n wà nílẹ̀ Yorùbá nísìn, ti Nàìjíríà ni. A ó mà ṣe o. Ah, bàbá Ọbásanjọ́, ẹ̀ ṣe dáadáa. Kábíyèsí rẹ̀, bàbá, ẹ̀ ṣe dáadáa rárá. Kódà gbogbo ogun Yorùbá, ẹ̀ lè fi ṣe one Nàìjíríà. Ẹ kódà ṣùgbọ́n àwọn kan tí wọ́n ó remain northerner, nǹkan tiwa ó become general national cake. Ẹ̀yin ni Ọlọ́run.